Wa. Ẹ jẹ́ kó dé gbòòrò ayé. Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà ni mo bá yín. Èmi èèyàn yín náà ni, ọmọ yín, olólùfẹ́ yín, Ẹlẹ́yà Temu. Any other Ẹlẹ́yà Temu is a ṣe kíni? Is a counterfeit o. Ẹ jẹ́ a ganu sí ọ̀rọ̀ tó ń lọ. Kí Ọlọ́run bá kó ṣe kíni? Kó ṣàánú wa. Ẹ get popcorn yín ready. Ẹ get gbogbo nǹkan tẹ bá lè get ready. Ẹ get it ready. Ẹ jẹ́ kí a ganu sí. Because ó máa lẹ́tìkẹ́. First thing first ni pé, ṣé rí, wàhálà ò lè ṣaláì máa wà lórí social media. Wàhálà ò lè ṣe kíni? Kò lè ṣaláì máa wà lórí social media. But I want to first of all ask you your problem. Kí gangan lẹ fẹ́ lẹ́yìn Dorcas náà? Eh? Kí ni nǹkan pàtó tó bá dákẹ́, ẹ máa ló ti dákẹ́ jù. Tó bá sọ̀rọ̀, ẹ máa ló ti sọ̀rọ̀ jù. Tó bá dúró sórí show kan, ẹ máa ní extremist ni. Tó bá support wàhálà, tí ò bá support wàhálà, kí ni gangan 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 lẹ fẹ́ lórí show, lórí ọ̀rọ̀ Dorcas náà? Ṣé ẹ fẹ́ pa á lẹ́nu mọ́ ni? Hmm? Because the same way bí gbogbo ayé ṣe sọ ọ̀rọ̀ Àgbàlá Gabriel ní the same way bóun náà ṣe sọ. Why is it that tí ẹ ló máa ń bí yín nínú? There are so many people that supported Àgbàlá Gabriel. There are so many people lórí social media that supported Àgbàlá Gabriel àti gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Kò lè burú burú títí tí kó má kó ẹnì kankan mọ́, kó má kó ẹnì kan mọ́ ni now. A lot of people supported that man. But kí ló dé tó jẹ́ pé ti Dorcas lẹ máa single-handedly mú jáde, tẹ máa ma fi attack ẹ? Mo ti ṣe show yìí lánàá. Mo sọ fún yín pé Dorcas gan ò support nǹkan tí màá yẹn ṣe. Ṣé bó sì ṣe sọ lórí show ẹ̀? She did not support nǹkan tí màá yẹn ṣe fún Kejì. But one thing tó fẹ́ kẹ́ mọ̀ ni pé kì í ṣe pé Àgbàlá náà burú bẹ́ẹ̀ yẹn o. Tí bá sọ pé okay, tí bá máa gbé lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, máa sọ pé 50-50 ni. Ó dá 50%, kò dẹ̀ dá 50%. But ẹ jẹ́ ká rí tiyín náà. Ẹ́, a rí tẹni mọ̀ wí, afàpáàdì bó ti ẹ̀ mọ́lẹ̀. Àgbàlá dá 50%, Àgbàlá ò dá 50%. A lè sọ pé màá yẹn ò ṣe oore rárá, rárá, rárá. That is one thing tí mo fẹ́ ká kọ́kọ́ understand. Mò ń ṣe lórí show mi, mo dẹ̀ kọ́kọ́ ń ṣe show wípé, ah, nígbà tí Àgbàlá bẹ̀rẹ̀, bọ̀bọ́ yẹn dá sáwọn èèyàn. Along the line, bóyá gbèsè ni àbí èrò ti pọ̀ jù, omi ti pọ̀ ju ọkà lọ, ló jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe. Ibi tó fojú sí bówó ṣe ń wọlé tẹ́lẹ̀, owó ò wọlé bẹ́ẹ̀ mọ́ ń sìn. Ló possible kó jẹ́ pé ó wà lára reason tó jẹ́ pé Àgbàlá fi ń, ah, bó ṣe ń dọ́gbọ́n sí, bí èmi ṣe feel ni. Wípé ó lè wà lára reason tí Àgbàlá fi. Mò ń support Àgbàlá Gabriel for a long time. I stopped when it was Muyideen's case. After tí gbogbo rádaràda Muyideen ṣẹlẹ̀ yẹn ni mo stop láti máa support man yẹn mọ́. This man used to try. Kò sí nǹkan tẹ́ lè sọ. Kò sí nǹkan tẹ́ lè sọ. A lot of people don't know Àgbàlá before now. Ṣó ti yé yín? They don't know Àgbàlá before now. Náà fi rò pé okay, torí pé ó ti ṣe nǹkan ẹyọ kan yìí báyìí, bó ṣe máa ń ṣe nìyẹn. No, kì í ṣe pé bó ṣe ń ṣe nìyẹn o. Ibi téèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ́ o. Kì í ṣe pé torí pé ó ti ṣe nǹkan ẹyọ kan yìí, bó ṣe ń ṣe nìyẹn o. Ìgbà tí Muyideen, I was not okay with the way the whole things went. Ṣó yé ń sìn? But before then, before Muyideen and everything, everything has been going smoothly. Everybody saying good things about this man. Èèyàn lè ṣe títí kí ẹ̀mí ara má gbéyàn wọ̀. Nǹkan tí èmi rí lọ́rọ̀ Àgbàlá nìyẹn. Ẹ̀mí ara tí ń lò ń sìn. Ó ti rò pé bó ṣe máa máa rí nìyẹn. Ó ti rò pé is untouchable. Ó ti rò pé, ṣé you understand? Ẹ̀mí ara tí ń gbé wọ́n sìn. But we cannot remove the fact that this man has helped a lot of people. Àìmọye èèyàn tí ò bá ti kú ń sìn. I swear, àìmọye èèyàn tí ò bá ti kú ń sìn Through mine. Kí lẹ rò pé ó fi jẹ́ Àgbàlá? Kò tí ì ní church ńgbà yẹn. Foundation ló ń ṣe nígbà yẹn. Kò tí ì ní ìjọ. This is not a support video. This is nǹkan tá a mọ̀ ni tèmi mọ̀ personally. Torí pé mo máa ń fún ní owó dáadáa ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Torí ẹ mo ṣe máa ń hammer ẹ pé kì í ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ léléyìí náà. Torí ẹ mo ṣe máa ń hammer ẹ tí bá ń ṣe show pé kì í ṣe bí máa ṣe bẹ̀rẹ̀. What changes? Mo wá understand pé ó possible kó jẹ́ pé èrò ti pọ̀ jù ju nǹkan tó ní lọ́wọ́ ẹ̀ lọ. Èrò ti lè pọ̀ jù kó jẹ́ pé ó wá ń dọ́gbọ́n sínsìn ni. So I've seen a lot of videos of now you can see the people that he has helped coming out a lot. But you people don't understand this thing. Gbogbo nǹkan tẹ̀yin kàn mọ̀ ní pé ẹ jẹ́ abára wa jà. Ẹ ní sùúrù, nǹkan tágbàlá ṣe, kí ló fi kan Dorcas? Ṣé Dorcas ló gbowó kejì ni? Torí I don't understand where your own anger issue is coming out from. Ṣé Dorcas ló gbowó kejì ni? Tí kejì ò bá wá online gan, kò sí anybody tó máa mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Kí ló dé tó jẹ́ pé nǹkan tágbàlá Gabriel ṣe, ara Dorcas lẹ ti fẹ́ gbẹ̀san ẹ̀? I'm trying to understand because back to back for like 2 days now, everybody has been updating for Dorcas. Kí ló ṣe? Kí ló dé tó jẹ́ pé òun Àgbàlá tó ṣẹ̀ ẹ̀ mú? Ṣé ti rí ibi tí kinní yìí tí ò ti yéèyàn? Dorcas tí ò mọ nǹkan kan tó dá sọ́rọ̀ bí gbogbo èèyàn ṣe dá sọ́rọ̀, òun ni gbogbo yín wá ganu sí. It doesn't make sense. It doesn't make any sense. Torí pé ẹ ti fẹ́ bọ́ ọmọ yẹn jà, ẹ ti ń wọ́nà àti pull ẹ̀ down. Kò sí nǹkan kó sọ̀rọ̀, ẹ máa sọ pé à, ṣé bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn? Kó má sọ̀rọ̀, ẹ máa sọ pé yẹn ó ń pretend ni. Kó ṣe show, ẹ máa gbogbo nǹkan tí kò sí nǹkan tí Dorcas lè ṣe ń sìn. Ìjà lẹ máa fi bàjà. Torí I don't understand. Kí ló ṣe fún yín? Báwọn hater ṣe ń drag ẹ̀ ń bí, ẹ̀yin ex lover, ẹ máa bẹ̀rẹ̀ sí máa drag ẹ̀ mẹ́yẹn. Ẹ̀yin àlùmáńjìrì, ẹ máa máa drag ẹ̀ mẹ́yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àgbàlá ló ṣe ẹ̀dẹ̀ lọ sunkún sórí page Àgbàlá. Àbí wọ́n sọ pé Dorcas gbà nu owó tágbàlá gbà ni? Ẹ́? Àbí wọ́n sọ pé Dorcas gbà nu owó tágbàlá ń gbà ni? Torí kò yé mi tó fi jẹ́ pé gbogbo issue tó ṣẹlẹ̀ láàárín Àgbàlá àti kejì, orí Dorcas lẹ fẹ́ kó gbogbo ẹ̀ lé. Ṣé kí ló kan Dorcas? Mo ní mò ń sọ fún yín pé it's still like pé gbogbo yín ẹ ṣáà ń wá ọ̀nà, ẹ ṣáà ń wá nǹkan tẹ fẹ́ ṣe, tẹ ṣáà fẹ́ fi ti ọ̀tá ọmọ yẹn ṣubú. Nǹkan tẹ̀ ń wá nìyẹn. Torí kò yé mi. Ẹ wo Mummy Ọbánlá, full support ló fún Àgbàlá Gabriel lórí nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ bí ìran yín kankan dà. Ìgbà tẹ máa sọ tí Mummy Ọbánlá, ẹ kàn fún ní update ni, ẹ dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ post video, ẹ dẹ̀ fún ní update. She gave Àgbàlá full support wípé nǹkan tó ṣe dà. Ṣé all of you, èwo nínú yín lẹ lè ṣe irú nǹkan tágbàlá ṣe yẹn? Tẹ lè solicit for owó for anybody. If you look at this foundation of a thing very well, it's more than nǹkan tá à ń rí on the surface. It's very, very hard. Nǹkan tó le jù nìyẹn, foundation. Because wà á kó tiẹ̀ tó lè sọ pé kí àwọn èèyàn tó lè trust ẹ láti fún ẹ lówó on behalf of other people, kì í ṣe nǹkan tó easy. Ó hard lórí social media for people to donate money for somebody. It's very, very hard. It's very, very hard. And even if we remove the KG part kúrò ńbẹ̀, òun ni mò ń sọ pé gbèsè ti fẹ́ máa pọ̀ jù. There are so many people. Torí ẹ ní máa yẹn ṣe ń hammer. Kì í ṣe pé nǹkan tí máa yẹn ṣe kò da. Uh-uh. Ọ̀nà tó gbégbá ni ò da. Okay, wọ́n fẹ́ so oúnjẹ fáwọn aláìní. Wọ́n fẹ́ sanwó ilé àwọn èèyàn tó lé kúrò nínú ilé. Ṣé àwọn nǹkan tó fi owó yẹn ṣe, ṣé nǹkan tí ò da ni? Nǹkan tó da ni now. Ẹ gbàgbé eléyìí tó gbà sápò ara ẹ o. Ẹ jẹ́ á sọ the main part of the money àbí church bus tá à ń sọ. Àwọn wo náà fi ń gbé? Ṣebí àwọn aláìní náà ni. But the money is not used the way it's supposed to be used.
Torí pé gbogbo ẹ ti kà á láyà. Ó kàn mú mélè, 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 mélè. Kò yé mọ́. Owó yẹn ò tó nǹkan kan mọ́. Owó yẹn ò ṣiṣẹ́ mọ́. Owó yẹn ò ní value mọ́. Torí ẹ kò tí ẹ mind. Okay, ká fi lè ran eléyìí lọ́wọ́, ká fi lè ran eléyìí lọ́wọ́. Because the money is not coming in. The money is not coming in. Òun rò pé, ẹ máa gbọ́, òun rò pé, ah, ọmọbìnrin yìí ní millions nínú account. 70,000, 30,000, 40,000 ló dẹ̀ ń jẹ àwọn tó fẹ́ gba ilé yìí níyà. Èèyàn kan dẹ̀ wà ní hospital, ó dẹ̀ wà nínú church yẹn, ó ní 4 million, 6 million dání. Àwọn kan dẹ̀ need 40,000 láti sanwó ilé so that wọn ò ní lé wọn jáde. If you think deep about the things the man even did, it's not like nǹkan tó bad ló ṣe. To be frank, kì í ṣe pé nǹkan tó bad, ọ̀nà tó gbé gbà ni ò dáa. Ọ̀nà tó gbé gbà ni ò dáa. Torí pé owó tó ṣì ń wá fún ọmọ tó fẹ́ ṣe surgery kò tíì pé. Tẹ bá sọ pé okay, 600,000 tó gbà yẹn, ó ní mo sọ pé ẹ̀yin ìtàlẹ̀ tẹ̀ ń jẹ́ kí èèyàn take note gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. 600,000 tó ń gbà yẹn, tẹ bá béèrè lọ́wọ́ Àgbàlá fún ara rẹ̀, ó máa jẹ́ pé ó tún fi gbọ́ bùkátà àwọn èèyàn káàkiri ni. A tún jẹ́ pé ó tún fi gbọ́ bùkátà eléyìí, gbọ́ bùkátà eléyìí, gbọ́ bùkátà eléyìí. For him kó jẹ́ pé oúnjẹ tó ń sè níjọ́ Sunday, wọn ò ní owó oúnjẹ tó ń sè fáwọn èèyàn ní ọjọ́ Sunday. What does that tell you? He's rolling in debt. Ọ̀nà tó gbé gbà ni ò dáa. If you look at the utility of the money, ẹ máa rí pé ọ̀nà tó tọ́ náà ló sì náwó yẹn sí. Ọ̀nà tó tọ́ ni man yẹn náà sì náwó yẹn sí, because there is no other way tó ti lè rí owó yẹn. There is no other way tó ti lè rí owó yẹn. Kò séyàn tí ò kí ń broke. Ego ni Àgbàlá ò fi jáde pé òun náà ti broke, pé kò, ṣé kò tiẹ̀ jáde ni nípa ti government, pé káwọn government kó wá ṣàánú àwọn tó wà ní church òun. Tó bá yẹ pé a ní ìjọba gidi, ṣé ọ̀dọ̀ Àgbàlá ló yẹ kó máa gbé medical kìíní lọ? Àbí irú ọmọ tó ní spinal injury ẹ̀, ṣèbí ó yẹ kí ìjọba ṣe lọ́fẹ̀ẹ́ fún ni? It should be government property. Government of the state tó ti wá. Ó dàbí Governor Dàpọ̀ tó ń arrest àwọn èèyàn kiri. Tó bá sọ̀rọ̀ sí Governor Dàpọ̀ sí, ó easy fún láti track ẹni yẹn down, láti lọ arrest ẹni yẹn. But ọmọ kan ló need spinal injury yìí o, àbí àwọn ọmọ kan ló sick o, kò easy fún láti track wọn down, láti lọ ṣe kíni, láti ṣe surgery fún wọn. If you look at it very well, this is as a result of a failed government. Mo dẹ̀ ń sọ kíní kan fún yín, ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ. Omi tó ń lò ní church yẹn, iná tó ń lò, workers tó ń gbálẹ̀, àwọn tó ń fọ toilet, ibì kan náà lówó wọn náà ti máa máa jáde. If you want to be frank, ibì kan náà lówó wọn náà máa máa jáde. A lot of things, ṣe mọ̀, maintenance inú ilé gan lásán gan, amòye tá à ń ná sínú ilé. Bẹ́ẹ̀ ni inú ilé tá à ń gbé, amòye tá à ń ná sí. Maintenance of one or two things in the house tá bá ṣe wà yìí, utility bills wa, eh? Bed táwọn èèyàn sùn sí ń bẹ̀, cleaners, feeding, water, electricity, ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, fan máa wà ń bẹ̀. Tí ò bá sí iná, generator náà máa repo sí tó máa tàn. Ibo ni gbogbo owó yẹn ti gbọ́dọ̀ máa jáde? Kì í ṣe pé ó ní reserve síbí kankan àbí àwọn kan support ẹ̀ separately. Inú owó yìí náà ló ti máa máa jáde. Kò ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe ni. That is it. Nǹkan tí èmi feel nìyẹn. Kò ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe ni. But ìyẹn ò sọ pé Àgbàlá is 100% now terrible. No. Kì í ṣe pé kò ṣoore rí. Ó ti ṣoore so many times. Ó a lot of people tó yẹ kó ti dòkú lénìí, ó ti gbé wọn, ó ti gbé wọn débi pé most of them are alive today. Ìyá àbèjì ọmọ aráyé tó ń gba wájú, tó ń gbẹ̀yìn, tó ń sí.
Àgbàlá ló jẹ́ kí woman yẹn ṣì wà alive. Woman yẹn ẹnu ẹ̀ mú sí òun lè sọ̀rọ̀. Ìgbà tó ń gbé dọ́dọ̀ Àgbàlá, kó máa lè sọ nǹkan kan. Even her breathing was shallow. She cannot even. Hello, Ọlákìtàn. Hello, Mommy Ọlábọ̀dé. Welcome, ma. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Thank you. Eh? The man has done a lot of good things. Ẹ má jẹ́ pé torí pé ó ti ṣe nǹkan tí ò da ẹyọ kan, a máa fi bà gbogbo nǹkan tó ti ṣe tó da jẹ́. Kò séèyàn tó bá máa rí fà tí ò ní, tó ń go ní ṣe kínní, tí ò ní fẹ́ jẹ́ ń bẹ̀. But ìyẹn ò sọ pé Àgbàlá is 100% bad. No. And I understand that this is where Dorcas is coming from. I have known Àgbàlá for a long time, the longest time. He has impressed me in so many ways. But I still talk about the one thing that he did that is bad. But doesn't mean that gbogbo eléyìí tó ti ṣe tó ti dá, we are going to cancel it just because ó ti ṣe ẹyọ kan tó ti dá. So why you people are attacking Dorcas, telling her that ìkan ní gbogbo wọn, bó ṣe ń jalè nìyẹn, bó ṣe ń ṣe kinní kan? No, ẹ̀yin gangan lẹ wà wrong. Because okay, tágbàlá ó bá ṣe foundation mọ́ sí ma tó close everything. Torí ọmọ kejì sọ pé òun lọ bá kí náà porúkọ máa yìí. Èèyàn tó tún níṣẹ́ lọ́wọ́ tó tún jẹ́ ògo àgbáyé nìyẹn o. Ìyẹn Yínká Ayéfẹ́lẹ́. Ṣèbí kejì sọ, kí ni Yínká sọ? Wọ́n ní Yínká sọ pé òun ò ṣe foundation mọ́. Ṣé kò kẹ́rù ẹ̀ kúrò ń bẹ kó tó lọ bá Àgbàlá Gabriel? Kí Àgbàlá náà sọ pé òun ò ṣe foundation mọ́. Ẹ jọ̀ọ́, ṣé èmi àti yín la ṣe fẹ́ ṣe foundation ni? Let's be frank. Ṣé èmi àti yín a lè pe crowd pé ẹ wá fund owó fẹ́yàn báyìí? Ẹni yẹn dẹ̀ máa dáhùn. Àwọn èèyàn dẹ̀ máa dá wa lóhùn. Ṣá lè ṣe é? Hello, Mommy Sunny. Welcome, ma. Good evening, ma. Ṣé a lè ṣe é? Ṣé èmi àti yín lè pe èèyàn tó bá jẹ́ pé bí kejì ṣe dé ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́, táyéfẹ́lẹ́ sọ pé òun ò ṣe foundation mọ́, kó ní kálukú máa lọ́lé. Ó dé ọ̀dọ̀ Àgbàlá, Àgbàlá ò ṣe foundation, ọ̀tá kejì ò bá ti kú gan by now. Torí ibo ló tún fẹ́ lọ? Ọ̀tá kejì ò bá ti kú by now. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín bí social media ṣe work. Ṣé rí pé ọ̀dọ̀ ọkọ àwọn single mother náà ló ti kúrò kó tó lọ. Ọkọ àwọn single mother ló tún fún lówó pé kó lọ bá Àgbàlá Gabriel. Kí ló dé tí ọkọ àwọn single mother ò ṣe kúkú dúró sórí page yẹn in the first instant? Kó má tiẹ̀ sọ pé, kó má sọ, má lọ anywhere, màá bá ẹ dá owó ń bí báyìí. In the first instance, ṣebí ọkọ àwọn single mother ló fún kejì lówó wípé kó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Kí ló dé tó jẹ́ pé kò ní sùúrù kó sọ pé màá gbà fún ẹ bí báyìí, má lọ anywhere? Torí pé òun gan mọ̀ pé ó possible kóun má lè pull irú kíní yẹn. And there's only one person that can pull that amount of money. Ìgbà tí kejì dọ́dọ̀ Àgbàlá, Àgbàlá gan sì sọ fún pé owó yìí pọ̀ o, 13 million. Ó mọ̀ pé owó yẹn is very nearly impossible for her to get the whole money. Owó yìí pọ̀ o, 13 million. But ó mọ̀ pé at least òun lè pull half of it. So it's not about anybody supporting anybody. It's about let's tell ourselves the truth. Nǹkan táwọn èèyàn fi dáwó fún Kejì ní pé the story Kejì brought out wípé tó bá jẹ́ pé Àgbàlá ò gba nǹkan kan nu 4 million tó dá fún Kejì, wọn ò lè dá owó yẹn pé fún Kejì lọ́dọ̀ ọkọ àwọn single mother. Òótọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. People contributed money for Kejì because of the controversies that surrounded her issue. Ah, wọ́n gba 600,000 lọ́wọ́ mi, wọ́n yàn mí jẹ, wọ́n gba eléyìí lọ́wọ́ mi, wọ́n kàn ń gba gbogbo owó yẹn lọ́wọ́ mi ni. Torí ẹ̀ làwọn èèyàn pity party, pity party, kí náà ń pè sentiment làwọn èèyàn fi dáwó fún Kejì o. Fọlá Tinubu tán kọ́lé fún jọ yẹn náà, torí pé a rí bí Lizzy ṣe ń ṣe bí wèrè lórí social media, tó ń ṣe bí alágànná lórí social media, bí pé ó fẹ́ pa Fọlá Tinubu, wípé Fọlá Tinubu wọ́n fi í lẹ̀ sínú ilé pẹ̀lú ọmọ mẹ́rin, kò sí nǹkan táwọn ọmọ máa jẹ. Pity Làwọn èèyàn fi ń dáwó. O kàn lè gbé platform sílẹ̀ wípé kán dáwó káwọn èèyàn dá. Kí ló dé tó jẹ́ pé bí ọkọ àwọn single mother bó ṣe parí ti kejì, ẹsẹ̀kẹsẹ̀ kí ló sọ? Ó ní kọjọ ọmọ aráyé le, ẹ fòun lẹ́ o, òun ò dáwó fún anybody mọ́ o. Wípé ẹ fẹ́ pa òun ni, pé message ti fẹ́ kún, ó ti fẹ́ pa òun lórí fóònù. Wípé òun ò dáwó fún anybody because it's not as easy as being said. Controversy ló jẹ́ káwọn èèyàn dáwó. God bless you, Mummy Olabode. God bless you for this comment. Let the unsinful person cast the first stone. Let the unsinful, ìwọ tó ò dẹ́ṣẹ̀ rí, cast the first stone. The man is not perfect. Kò dẹ̀ sí anybody inú wa tó perfect. Mo máa ń sọ kíní kan mi bẹ́ẹ̀ rò pé mo máa ń ṣeré. Mo ní ẹ jẹ́ kán gbé mi dé Aso Rock. Ṣé rí national cake yín? Màá gbé gbogbo ẹ̀ ní kí n ṣe pé kíní. O ò tí ì mọ ìwà tó bá máa wù until ìgbà tó owó bá dé ọwọ́ ẹ̀ náà. O ò mọ irú ìwà tó ní, ṣebí torí pé èèyàn sì pọ̀, torí ẹ̀ lèèyàn ò tí ì ṣe mọ irú ìwà tó wà lọ́wọ́ èèyàn. Àwọn ìwà kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó bá ní owó lénìí, wàá ṣì ìwà wù. Àbí tó bá rí opportunity àti rówó lénìí. If you look at it very well, sentiment ló fi dáwó fún kejì lọ́dọ̀ ọkọ single mother. Ọkọ single mother kò lè gba donation. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Kò lè ṣe foundation, kò lè gba donation, kì í ṣe ní ìṣe ẹ̀ nìyẹn. Àwọn èèyàn dáwó fún torí pé it has to do with controversy of a pastor scamming an innocent sick girl. Torí ẹ̀ làwọn èèyàn, sentiment ló máa ń win ní owó nílé ayé. Sentiment ní donation. Story tó dùn sétí dáadáa. Ìgbà tí Fọlá náà, story pé ọkọ ẹ̀ fi sílẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin làwọn èèyàn fi dáwó ilé fún. Story pé àgbàlagbà kejì làwọn èèyàn fi dáwó surgery fún kejì. So if you just think that ẹ kí kan tán camera, kí dẹ̀ tọrọ owó, àwọn èèyàn máa dáwó fún ẹ, is a lie. If the story is not juicy, people are not going to they are not going to contribute money. If ọkọ àwọn single mother has started Keji's case and Keji has not gone to Agbala Gabriel at all, owó yẹn ò tí ì ní pé by now. Nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. This is social media. A ti pẹ́ lórí social media yìí ju pé ká má mọ nǹkan tó work àti nǹkan tí ò work. We are too, bẹ́ẹ̀ ni, a ti pẹ́ jù lórí social media yìí ká má mọ nǹkan tó work àti nǹkan tí ò work. Nǹkan tí mi fẹ́ yẹ kẹ́ ẹ mọ̀ nìyẹn pé attacking Dorcas, Dorcas kọ́ ló gbowó kejì. Dorcas ò sí níbẹ̀ ìgbà tó ń ṣe àpapín. Kí ló dé tí ọ̀rọ̀ Dorcas ló wáyé pé Dorcas lè ń castigate? Ẹ fàgbàlá Gabriel lẹ̀, ẹ attack Dorcas, ẹ nítorí pé ó sọ̀rọ̀. Ẹ jọ, gbogbo wa kọ́ là ń sọ̀rọ̀. Gbogbo wa ò lè sọ ká kọrí síbi kan náà. Nǹkan tó bó ṣe kọjú sí ló ṣe sọ. Ẹ wo show tí Mummy Ọbánlá ṣe. Mummy Ọbánlá ò tiẹ̀ ṣe bí Dorcas tiẹ̀ sì sọ, ó sì sọ fún Àgbàlá Gabriel pé nǹkan tó ṣe ò dáa. Mummy Ọbánlá ò tiẹ̀ sọ nǹkan kan. Mummy Ọbánlá sọ pé ó dáa bẹ́ẹ̀. Because if you look at it from another angle, ẹ má máa wo nǹkan from your own angle nìkan. Tó wá fẹ́ learn ní ayé, wo nǹkan from other angle as well. If you look at it from your own angle, you will not understand this story very well. If you look at it from other people's angle, nǹkan tó mọ̀ ní pé okay, nǹkan tí Àgbàlá ṣe yìí ò dáa. But you have to go and watch other people that are supporting him. What are they saying concerning this whole issue? Then you'll be able to understand. If you listen to Mummy Obanla, you cannot be annoyed with her because there are some facts she's spitting out in what she's saying. Church foundation cost a lot of things. Ibi táwọn people yẹn máa wà, owó ni. Ẹlòmíì lè yàgbẹ́ sílẹ̀, ẹlòmíì lè tọ̀ sára, ẹlòmíì lè bì sílẹ̀, nǹkan kan lè ṣe ẹlòmíì. Àwọn kan ló ń clean up ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń jẹ́ káyìíká yẹn kó wà bearable for people. Ẹlòmíì máa wá, àwọn family ẹ̀ máa wá dump ẹ̀. Ṣèbí kejì yìí kò ní family, kò ní anybody síbẹ̀. Àwọn wo ló ń tọ́jú ẹ̀? Kí ló fẹ́ máa jẹ nígbà táwọn family fi sílẹ̀ tó ń padà lọ sẹ́nu iṣẹ́? Àwọn kan ló máa tọ́jú ẹ̀ náà.
And if you say that any billing is a billing o, is Agbala getting any other money from anywhere? No, it's not. So if you look at this very well, ẹ máa rí pé àwọn nǹkan tó ṣe pẹ̀lú owó yẹn kì í ṣe nǹkan tí ò dáa. Àwọn tó fẹ́ gbalé tán sanwó ilé wọn, ṣèbí kán má ba lé wọn jáde náà ni. Kì í ṣe pé nǹkan tí ò dáa náà ni everything. Ara lára nǹkan tó ṣe, nǹkan tí ò dáa wà ńbẹ̀ o. Kò kì í ṣe pé gbogbo ẹ̀ ni ò dáa. He used the money in a very, very good way for people, to help people náà ni. But ọ̀nà tó gbé gbà ni ò dáa. And I want to tell you something pé if there was another alternative, I don't think Agbala will stoop so low to collect that money. Ṣé mọ̀ pé kí nǹkan kọ́nà èèyàn mọ́ bí kan, kéèyàn má ní alternative, kéèyàn má ní any other kíní. Kó kàn wò pé, ah, eléyìí tó ṣì wà nílẹ̀, ẹ jẹ́ á ṣe, ẹ jẹ́ á ṣe ìfẹ́lẹ́ ká ṣe sort gbogbo ẹ̀ kó tó di pé wá ń já owó lọ́wọ́ kejì. Ẹ bá wò dáadáa, ego ni ò jẹ́ ká mọ irú èèyàn tágbàlá jẹ́. Òun fún ara ẹ̀ gan need donation. Ó yẹ kó gbé ara ẹ̀ wá síbí, sí orí social media pé ẹ jọ̀ọ́, ẹ dáwó fún mi. Because it's looking like he's in debt. Gbèsè ti pọ̀ jù. Okay, tó bá dalẹ́ nínú ibẹ̀ yẹn tí ò sí iná, generator kan náà máa tàn ni. Àbí báwo làwọn èèyàn ṣe máa tọ̀ lálẹ́? Àwọn èèyàn tó ń gbé bẹ́ẹ̀. Báwo náà ṣe máa taná síbẹ̀? Báwo náà ṣe máa tọ̀ lálẹ́? Kí náà máa jẹ lálẹ́? Àwọn kan máa wà níbẹ̀, designated cook tó gbọ́dọ̀ máa dáná. Àti pé wọ́n dáná fún church àti pé wọ́n dáná fún church. Kéèyàn tó kóyàn mọ́ra kì í ṣe nǹkan tó easy. Even gan kí Àgbàlá gan máa ṣiṣẹ́, èló gan lówó iṣẹ́ ẹ̀ gan fẹ́ dá ní Nigeria of today? Tó fi wá jẹ́ pé gbogbo owó iṣẹ́ tó ń ṣe kò ní fi tọ́jú family ẹ̀, àwọn aláìsàn nìkan ló máa máa fi tọ́jú. Èló ni gbogbo owó iṣẹ́ ẹ̀ kó tiẹ̀ máa ṣiṣẹ́? Bills máa máa ran bills, everyday bills ni now. Everyday bills, bùkátà ojoojúmọ́. Kò ní tọ́jú àwọn ọmọ ẹ̀, kò ní tọ́jú gbogbo ẹ̀. Àwọn èèyàn ló máa máa tọ́jú. That is it. I'm not saying the man is right. Lórí ti kejì, the man is not right. Lórí ti Muyideen, the man is not right. But before then, the man has been good to people. That is one thing that you can never take away. I talk, I speak concerning this matter. Mo tẹ̀ sí lójú náà, ṣé gbogbo yín wà ńbẹ̀ tí mo ṣe show? Tí mo tẹ̀ sí man yẹn lójú. Tí mo sọ̀rọ̀ sí lórí ìtọ̀rọ̀ kejì ni pé ṣé ẹ̀yin nìkan ni? Ṣé ẹ̀yin nìkan ní gbogbo ìgbà ni? I said a lot of things to the man. But doesn't mean that the man should quit. No, bẹ́yìn ṣe ń ṣe ó lè ní. Téèyàn míì bá tó wá, wọ́n ní èṣù tó ti mọ̀ lọ́jọ́ pípẹ́, ó sàn ju áńgẹ́lì tó mọ̀ lọ. Tẹ́ bá lé Àgbàlá lọ ń sìn báyìí, kẹ́ mú another person, ó tún lè worse ju Àgbàlá gan lọ. Ta lẹ tí mọ̀ pé fẹ́ trust pẹ̀lú foundation? Ta lẹ̀yin mọ̀ pé fẹ́ trust? Kẹ́ mú another person wá. Ah, eléyìí ló lè ṣe o. Kẹ́ rally around that person. Tó bá tún kówó yín jẹ, kí lẹ tún máa sọ? Ah, èèyàn burúkú ni, ẹ tún wéyàn mi. That is it. Ẹ wo bí Àǹtí Folúkẹ́ ṣe sọ̀rọ̀. Mo ṣe show kan fún Àǹtí Folúkẹ́ lénìí. In case ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí, kẹ́ lọ rí, kẹ́ lọ wò. Ó wà lórí page mi. Àǹtí Folúkẹ́ is not, she's a person tó jẹ́ pé mo respect foundation wọn gan. Èmi, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń dáwó kiri kí tó rí pé, ah, eléyìí need assistant. Wàá wò pé owó tó yẹ kó fi jẹ pizza táwọn ọmọ máa kàn fi jẹ kíní. Ṣé o mọ̀ tẹ́kọ̀ọ́ máa fi rara kúra. Ara ẹ̀ náà ni àti $10 àti $20, èló ló fẹ́ dá? Ṣé ẹ understand ẹ̀ sìn? Àwọn èèyàn tó wà nílé, they are suffering. Okay. Àǹtí Folúkẹ́, wọ́n ní one of the best foundation. Wọ́n sábà tọrọ owó Ọlọ́run ní tilẹ̀ tọ́lọ́run. But àwọn ìyá ìbejì yẹn, wọ́n gba ẹ̀yìn lọ bá Àgbàlá Gabriel ní. Lẹ́yìn ìgbà tí Àǹtí Folúkẹ́ ti ṣe a lot fún wọn, Àgbàlá Gabriel náà ṣe a lot fún wọn. Still no, it's never enough. So Aunty Foluke is now using that medium pé yẹn, ṣebí Ẹ gba ọ̀dọ̀ mi lọ sọ́dọ̀ Àgbàlá ni. If you see the way she talks, she's talking as if bí ẹni pé, I'm like, ṣé competition wà nínú NGO ni? Because I don't understand. That's what it is. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ ràn yàn lọ́wọ́, ṣèbí kẹ́ni òun ti gbádùn àti wọ́n ràn yàn lọ́wọ́ ń bí àti wọ́n ràn yàn lọ́wọ́ ń bẹ̀ yẹn. Kálàáfíà ṣá ti tó ẹni yẹn, kẹ́ni yẹn ti gbádùn. But no, these people don't do that. All what they do is what? Compete. She's letting us to know that this, since Agbala Gabriel is being thrown under the bus now, she's available. That's what it feels like to me o. But I really like that auntie because her foundation is top notch. I'm telling you. Foluke Daramola Foundation. Ọlọ́run, ẹ gbàgbé. Mi ò lè fún yín lófo. She no dey steal. She no dey do anything. Na her pocket she dey comot money give people. This one no be say they tell me. This one, I know a lot of people wey she don help. So her own is top notch. But at the same time, there's always like this competition among all of them. Èmi nìkan rí, èmi ni mo mọ̀ ṣe, ẹni yìí ò mọ̀ ṣe. Tó bá ti rí opportunity pé èèyàn kan ti ń go down, they want to use the opportunity to shine. Ẹ jẹ́ n ka comment. Ní àfòrè, hey, Yorùbá o. Did Iya Ibeji think Agbala will continue with her all through when plenty cases are still on ground? Let Iya Ibeji children look for. I swear, Agbala tried for Iya Ibeji ọmọ aráyé le. Ibi téèyàn ò sí, Ọlọ́run bá wà ńbẹ̀. When they brought that woman, she can barely talk. He tried for that woman. Gbogbo kínní, àwa mọ gbogbo kínní. Àwọn ló tún jáde tán ṣe expect more. That is one thing about Nigeria tó jẹ́ pé mi kì í bá Nigeria ṣe one on one. Tó bá fún wọn ní owó báyìí, kó send owó sílé, wọ́n á tún padà wá bíi pé ó jẹ̀ràn wọn lówó. The self-entitlement Nigerians kò ṣeé sọ. You will be annoyed. Ẹ wo irú case Dorcas tí manager tó ń gbowó oṣù tó fẹ́ kí Dorcas náà kọ́lé fún un. Ó ní sọ pé ilé mélòó gan ni Dorcas tí fi kọ́ fúnra rẹ̀. They don't understand the concept of social media wípé if the story is sentimental, then people will want to assist you. They just don't. Okay, kí Dorcas wá ń sìn, Dorcas fún ara ẹ̀ tó kọ́lé fún Fọlá, kó ní ẹ jọ̀ọ́, ẹ donate owó fún mi, mo fẹ́ kọ́lé. Wọn ò ní dá lóhùn. Wọn ò ní dá lóhùn. So báwo ló ṣe máa gbé manager wá? Kò sí nǹkan kan tó ṣe ẹ́. Ọ̀rọ̀ yẹn máa dàbí ọ̀rọ̀ àǹtí Ẹlẹ́yẹlé ni. Holy Spirit carry me go. Àǹtí Ẹlẹ́yẹlé, bọ́rọ̀ yẹn ṣe máa rí nìyẹn. Ìgbà tó wá gbé kán wá tó fẹ́ wá tọrọ owó, àwọn èèyàn ṣe kí ni wọ́n bullshit ẹ̀ pé lọ wá ṣẹ̀ṣẹ̀. So Dorcas gan ò lè wá wípé ẹ wá dáwó fún mi, wọn ò ní dá lóhùn pé mo fẹ́ kọ́lé. There should be something, a story, story náà ń sell. Kì í ṣe pé wọ́n kàn fún anybody anything. Yes now, of course, Mommy Olabode, of course. Kì í ṣe kínní, ṣebí ẹ jẹ́ á kúrò lórí yẹn, ó ti yé yín, ẹ̀yin náà ti já sí. Bẹ́ẹ̀ ni now, mi ò kàn fẹ́ sọ̀rọ̀ dé gbogbo ibẹ̀ yẹn ni, but at least mo mọ̀ pé she's truthful with it. She understand. Our Foluke is very truthful. Mo ó yẹ kó ó ti yé yín. A fẹ́ lọ sí gbogbo ibẹ̀ yẹn. But one thing, she's very, very truthful. Ṣé mo pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa kó owó yẹn fún, tó jẹ́ pé bí i 10% ló máa jáde, 90% àpò wọn ni. Folúkẹ́ ò kì í ṣe irú èèyàn bẹ́yẹn. No, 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 kì í ṣe. Àwọn arúgbó ló máa ń focus lórí àgbàlagbà arúgbó. Ah, ó ń try o. Ah, no, ó ń try. She's not even getting the amount of accolades tó yẹ kó get gan. She's not getting that. Foluke is one of the best foundation. I'm not lying. Àwọn àgbàlagbà arúgbó. Ah, she's trying, she's helping them. Ẹ ní rí gbogbo yẹn lórí social media. But ó ti yé yín. The other side yẹn náà ni. But at least it's still better. Torí àwọn yẹn gan wọn ò rí pension, wọn ò rí nǹkan kan. So at least if somebody is still there helping them, it's still part of it. Ẹ pé nǹkan tí ìjọba tẹ̀ lè ṣe nìyẹn, kí láwọn àti ẹ̀ máa dúpẹ́ wọ́n tẹ̀ ṣiṣẹ́ kan náà.
So kì í ṣe pé wọ́n máa máa kówó fáwọn tó ń ṣe BBL kiri. Bẹ́ẹ̀ ni. So with that being said, so ẹ wo irú manager Dorcas tó fẹ́ kí Dorcas kọ́lé fún un, tó rò pé Dorcas kówó kan pamọ́ àbí ó kówó kan sínú vault kan tó kàn máa lọ kó tó máa fi kọ́lé fún un, tó ń wá self entitlement. Kò mọ̀ pé Dorcas gan, wọ́n fún gan ni. Bó ṣe rí nìyẹn. Ilé Fọlá tí Dorcas kọ́ yẹn, ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń gbọ́ wípé ìgbà tó dójú ẹ̀ gan tó wò fẹ́ pé òun fara òun mọ iye tó ń fi sí so that ilé yẹn á lè complete. But gbogbo part yẹn lẹ́ẹ̀ ní gbọ́. Why? Because kò ń ṣe gbogbo ẹ̀ ló máa sọ fún yín. Ìgbà míì wà, irú Àgbàlá yẹn, tí owó ẹ̀ ò bá pé, tí owó tó fẹ́ fi ṣe nǹkan tí ò bá pé, àbí èèyàn kan fẹ́ ṣe nǹkan kan wá kú bí 100,000, kú 500,000, ó máa yọ owó lápò ara ẹ̀, ó máa fi kún ni. Kò ní wá online pé à, owó tẹ dá yìí o, kò pé o, kò ṣe kíní kan o, kíní kan. I'm not justifying him o, don't get it wrong. But èmi fẹ́ kẹ́ wo kíní yẹn from another angle. Ó pé okay, èèyàn kan need bí i 2 million sí, wọ́n dá bí 1.6 àbí 1.7 fẹ́ nìyẹn. 400 tó kù kò ní jáde pé ẹ wá rẹ̀. Kì í ṣe gbogbo owó tó bá dá fún yàn ló máa ń pé náà. Ẹ mọ̀ ni. Kì í ṣe gbogbo owó tó bá dá fún yàn online ló máa ń pé. Tó bá tiẹ̀ wá online tó sọ pé ẹ jọ̀ọ́ ẹ bá wa dáwó sí owó yìí ó ti pé o, tí wọ́n dá lóhùn, kí ló kàn? Mo ti dáwó lẹ́ẹ̀kan, ṣé o fẹ́ yẹ kí n tó dáwó lẹ́ẹ̀kejì ni? Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan dẹ̀ làwọn èèyàn máa ń dáwó, wọn sábà dáwó lẹ́ẹ̀mejì. Tó sọ pé owó yìí ò pé o. Ẹ jọ̀ọ́, ṣe bá àpò ẹ̀ ló ti máa fi eléyìí tó kù kún. Gbogbo ibẹ̀ yẹn ẹ̀ ní rí online. So torí ẹ̀ mo sọ pé àwọn yẹn náà ní a lot. Kì í ṣe pé àwọn èèyàn kàn sùn sí church, wọn kọ́kọ́ máa gbowó fẹ́ nìyẹn. There is a lot that goes on behind the camera that is still a lot of expenses that they don't talk about online. Bẹ́ẹ̀ni, that they don't talk about online. So, bó ṣe rí nìyẹn, to some level, Àgbàlá too is truthful, but no matter how perfect you are, mistake is bound to happen. Exactly, ma. Oh, okay, thank you. Yes, okay, okay, ma. Ó ti yé mi. Mo like yín, ẹ tètè ń decode nǹkan pápápá. So, that is just it. Kò séèyàn tí ò lè ṣe mistake, kò dẹ̀ séèyàn tí ò lè ṣe kíní, but ìyẹn wá sọ pé gbogbo nǹkan tí ẹni yẹn ti ṣe kẹ́ wá render it useless. Ó ti try o. Àgbàlá náà ti try o. But kò sí bí ara ò ṣe kí máa ń gbéyàn wọ̀. So moving on. Gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ lórí social media tẹ́ fẹ́ bá ara yín jà lé lórí, òun làwa fẹ́ wá analyze o. Èmi ò, èmi, I will throw the shade and the shade ó máa dọ́dọ̀ ẹ, wà á mọ̀ pé wọ́n mò ń bá wí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kíní. One thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Dorcas is not your enemy. Dorcas is not the kíní here. Kò sí nǹkan kan tó kàn. Bí gbogbo èèyàn ṣe ganu sí ló ṣe ganu sí. So kò sí nǹkan kan tó fi wá jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín Àgbàlá Gabriel àti Kejì, orí Dorcas lè fẹ́ da gbogbo ẹ̀ lé. He's still speaking like you people are still bitter, you are still looking for ways to fall her down. Update is flying, video is flying, shade is flying. Ẹ wá kóra yín jọ. Eh? Ọjọ́ wo ni Àwẹ̀lé tó lọ ń comment sọ́dọ̀ Amẹ́bọ̀? Ẹ tún wá recruit ara yín. Torí èèyàn kan náà. Dorcas, mo sọ kinní kan lórí show tí mo ṣe fún ẹ lénìí. Mo ní ó dàbí ẹni pé tó bá ti drag ẹ, wọ́n máa ń ní view àbí wọ́n máa ń ní engagement. Mo ní jọ, èmi gan, give me story for me to be able to drag you. Because ọmọ ológo tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Dorcas. Àbí kí lẹ ní mo sọ? Ọmọ ológo tó ń sọ lọ́wọ́, they have to drag her for them to get engagement. Dandan ni. She's quiet, they are dragging. She's talking, they are dragging. She's not talking, they are dragging. Is the case is not us, they are dragging her. So it's so obvious that they have to drag you for them to get engagement. Please, I beg, ẹ bá mi gbéṣẹ́ Dorcas wá. Ẹ jẹ́ kí èmi náà drag ẹ because èmi gan need engagement. Òun ni mo dẹ̀ wá sọ fún yín pé mi ò wá mọ nǹkan tó ń dùn yín báyìí. Nǹkan tó ń pa yín lẹ́kún yẹn báyìí, I don't know it. You are trying to stick something to Dorcas, but it's not sticking.
It's not sticking. You are trying to force a narrative on her. Ẹ̀yin bó ṣe máa ń jalè nìyẹn. NGO lè support NGO lè. Dorcas did not steal from anybody. Ṣé Fọlá jáde pé Dorcas já òun lólè ni? Àbí ẹ̀rí ilé Fọlá kò gbé inú ilé òun? Àbí kò gbàwé ilé ẹ̀? Kò jáde pé wọ́n já òun lólè náà. We saw Fọlá, ibi tí Fọlá délé ní 70% of Dorcas had do, ah, come on now. Even dórí ikú ìmọ̀dà tí Fọlá mọ̀ lé ni. Bẹ́ẹ̀ ni, it was all Dorcas. So kí ló wá ń ṣe yín tẹ́ ṣáà ń try láti, ẹ ti ẹ̀ gbámú, ẹ mú níbì kan tó jẹ́ pé it's believable. Ẹ mú ọmọ yẹn níbì kan tó jẹ́ pé it's believable. Ẹ jẹ́ n ka gbogbo update ìbẹ̀rẹ̀ láti ẹ̀ tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́nu. Wọ́n ní ẹ máa gbọ́ update eléyìí. Mi ò tẹ̀lé dárúkọ. Wọ́n ní there is something cognitively wrong with you if you think what Agbala Gabriel did is not stealing by trick. Gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Òun ni mo sọ pé tẹ bá wo deep, ojú first layer lẹ fi wò. Tẹ bá wo kíní yẹn deep, ẹ máa rí pé nǹkan tó ṣe dá, ọ̀nà tó gbé gbà ni ò dáa. Nǹkan tó ṣe dá, ọ̀nà tó gbé gbà ni ò dáa. Àwọn tó fẹ́ sanwó ilé tán gbowó ilé fún wọn yẹn náà, èèyàn náà ni wọ́n. 30,000, 20,000, kíní kan 40,000. Kan kí wọ́n má bàa sun lẹ̀lẹ́, kí wọ́n má bàa sun abẹ́ bridge náà fi gbowó ilé fún wọn. Ọ̀nà tó gbé gbà ni ò dáa. So it's not like it's as bad as bad as bad as bad. Kì í ṣe pé Àgbàlá gbowó, ó lọ ń club. Àgbàlá gbowó, ó lọ ń na yàfùnyàfùn, ó lọ ń ju owó. Àbá arágbàlá níwájú eléré tó ń gbọ́wọ́ lọ́wọ́ aṣírù, tó ń ju bundle bundle fún pàṣọ. Ẹ̀hẹn, kì í ṣe pé nǹkan tó ń ṣe nìyẹn. He's doing it for something good, but ọ̀nà tó gbé gbà ni ò dáa. Any form of encouragement from anyone, you are just an enabler. No. It's high time we know we say no to cyber fraud using NGO. That is a true kini. It's time. Àwọn èèyàn ń gbá àwọn èèyàn lóòótọ́. Ṣé rí case? One thing tèmi fẹ́ sọ fún yín ni pé it's because of kò sí ibi tó bá kọjú sí lórí social media tán ti fi jalè. Olè tí Bukky ṣe. This is the stealing by trick of the century. Bukky Jesse. Olè tó ja àwọn èèyàn pẹ̀lú GoFundMe tó ń sọ pé òun máa gba kinní fún wa, tó ń parọ́, tó dẹ̀ mọ̀ pé kinní yẹn kò ní ṣe é ṣe. Kò sí nǹkan tá a lè, at the end of the day, ẹ máa drag ẹ, ẹ máa fi í lẹ̀. Àbí? Ẹ máa fi í lẹ̀ báyìí. Ẹ drag ẹ now. Kò sí ibi tó kọjú sí lórí social media. People are just angry. I don't think it's the Agbala Gabriel per se ló ń jẹ́ káwọn èèyàn wà very, very angry and bitter. I think it's because of too many scam on social media. Too many people scamming too many people. Nǹkan tó jẹ́ káwọn èèyàn kan wá ṣe kíni, kan wá annoyed nìyẹn. Ó fi jẹ́ pé ó easy for anybody láti jump on pé, ah, wọ́n tún ti gbáyàn, wọ́n ò tiẹ̀ fẹ́ gbọ́ anything nípa gbígbá. Wọ́n ti jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dààbò ẹni yẹn. Wọ́n ò fẹ́ gbọ́ anything because ó ti pọ̀ jù, ó ti wà rampant. People are just fed up and tired and exhausted. I mean, this thing, kíni tí ń ṣẹlẹ̀ for a long time and nothing is being done and people are still doing it. So people are already like naturally fed up with nǹkan tó ń ṣẹlẹ̀. That is just it. So, but lórí tí man yìí o, lórí tí man yìí o, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. The man tried o. He has been trying o. Ó lè wá ṣe mistake eléyìí o. Òun wá sọ pé ó wá depend lórí bó ṣe fẹ́ rí as mistake. Àwọn kan sọ pé wọ́n side Àgbàlá Gabriel torí oore tó ṣe fáwọn kan ni. Àwọn kan sọ pé wọ́n side Àgbàlá Gabriel torí pé kí ni church member. Àwọn kan sọ pé wọ́n side Àgbàlá Gabriel torí pé ẹjọ́ ní the same NGO, ẹjọ́ ń lu jìbìtì. It's not like that. Nǹkan tó kọjú sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You have to think deep for you to understand. That is why lórí ọ̀rọ̀ Àgbàlá yìí, mi ò lè bá anybody jà. Mo máa ń sọ.
I cannot fight anybody because there is more to it than nǹkan tá a rí. Kì í dẹ̀ ń ṣe pé owó yẹn per se náà ó nà jẹ bẹ́ẹ̀ yẹn náà ni. No. If you look at it very well, it's for a good cause náà ló fi gba gbogbo owó yẹn. He used it for a good cause. To him, òun sìn báyìí. Even from the way he talk, he's not saying it as a result of, ah, òun fẹ́ gbowó yẹn àbí òun ní ìdí owó yẹn. He's saying it pé inú oore lèèyàn ti ń rú oore. Inú àánú lèèyàn ti ń ṣàánú pé other people too, they are still there, which is the most important thing. Other people too, they still need help. Nǹkan tó ń ṣì ń sọ nìyẹn pé okay o, there is still more people here that still need help. Kò wá yẹ kó jẹ́ owó kejì ló yẹ kó fi ṣe àánú yẹn. If you see the people that are still talking nínú church yẹn, wọ́n ní ẹ kó kejì tí kó bá gbogbo wọn sí o, Àgbàlá ò fẹ́ ṣe anything mọ́ o, ẹ jọ̀ọ́ ẹ má kó bá wọn o. Ẹlòmíì, irú bàbá tó jú ẹ̀ wú yẹn, gbogbo nǹkan tí bàbá yẹn máa need, ó lè má ju 1 million lọ. That is it. Èèyàn kan dẹ̀ fẹ́ gba 13 million. Àwọn èèyàn kan tó wà ńbẹ̀ yẹn, ó lè jẹ́ pé gbogbo nǹkan tó máa need, gbogbo wọn tó bá pa gbogbo ẹbí èèyàn márùn-ún papọ̀ ńbẹ̀ yẹn, wọ́n lè má need ju 2 million lọ or 3 million. Èèyàn kan dẹ̀ fẹ́ gba 13 million. So, ṣé mọ̀, it's still like a long way to go. When a money, owó tó fẹ́, ó dàbí kíní train track tó máa fi èèyàn kan síbí, tó máa fi èèyàn mẹ́rin síbí, tó máa sọ pé kó yí. Ṣé wàá jẹ́ kí train yẹn kó pa èèyàn kan àbí wàá fẹ́ kó pa èèyàn mẹ́rin? So if you look at it, the money can still help like four, five people, a lot of people, than just one person. 30 million is not a joke. 13 million is not a joke. Majority of the people there, ẹ wo owó ilé 30,000, 40,000. You understand? Owó yẹn sì lè gbọ́ bùkátà. If you look at the context of this thing very well, ó sì lè gbọ́ bùkátà a lot of people, like five people. Ó sì lè gbọ́ bùkátà wọn than one person. Tó bá wò dáadáa, tó bá ṣe rí wọ́n ní ó kọ wájú sí ẹ, ó tá, ó kọ̀yìn sí ẹ, ó tá, ó kù wọ nìkan térò ara ẹ pa. Tó bá jẹ́ pé àwa náà la wà nínú situation ni, àwa la wà nínú situation. Yàtọ̀ sí pé wọ́n ń gbowó mọ́tò, wọ́n ń gbowó táyà, wọ́n ń gbowó àwọn nǹkan tí ó gbádùn yẹn. Èmi sọ pé àwọn owó tán tí ẹ gbà tó gbádùn. Tó bá jẹ́ pé àwa náà la wà face pẹ̀lú situation. Ọlọ́run, ṣé rí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan náà máa fi gbáyàn lẹ́nu ni. O ò ní mọ irú ìwà tó máa wù. Ó dàbí àwọn politician wa. Wọn ò mọ̀ pé they were corrupt until ìgbà tán rówó náà. Until ìgbà tán jáyé, lọ́ tó mọ̀ pé, ah, corruption dà o. Corruption is bad when I'm not involved. Bẹ́ẹ̀ ni, bí èmi ṣe rí corruption yẹn. Corruption is good. Tí Tinubu bá pè mí léni, Ẹlẹ́yà Tẹ́mù máa bọ̀ o. A ní kinní kan fún ẹ, proposal kan, mú proposal ẹ wá, wá supply ìgbálẹ̀, wá supply ìṣáná. Ah, corruption is good. APC máa gbé sórí báyìí. Bẹ́ẹ̀ ni, tí ìwọ ò bá tí ì jẹ́ ń bẹ̀. So if you look at it very well from the context, àwa kàn ń wò ní pé, ah, kò yẹ kó ṣe báyìí, kò yẹ kó ṣe báyìí. But tó bá jẹ́ àwa la wà ní situation yẹn, what would we do? If you look at it very well. Mo fẹ́ wá sọ kinní kan fún yín. Even if Àgbàlá did not collect that money from KG, ṣé ẹ mọ̀ pé owó surgery yẹn ò tí ní pé báyìí now? Kò pé náà láti jọ́gan tó ti ń gbà. Owó yẹn ò tí ní pé. Bẹ́ẹ̀ ni, owó yẹn sì máa wà ní bí i 4 million. Or kó máa reduce, ó fẹ́ ra data, ó fẹ́ ra nǹkan kan, wọ́n fẹ́ lọ sí hospital, wọ́n fẹ́ ṣe test. Owó yẹn máa máa reduce. Between 4 and 3 million lówó yẹn máa máa wà. Owó yẹn ò tí ní pé báyìí now. That is it. So nǹkan tí èmi fẹ́ kẹ́ wò nìyẹn pé tó bá jẹ́ àwa náà la wà ní situation yẹn, tá wà face pẹ̀lú pé okay, what will you do? There are like five people that need just 2 million and one person that need 13 million. How would you have solved that problem? That is it. Ìyẹn of J4M Bukky refurnish her kitchen, she brought land back home. Yes, ó ra ilẹ̀, ó ra acres of land.
Ṣebí nǹkan tó fi ń bẹ Elégùṣì nìyẹn. Ó fẹ́ lọ Nàìjíríà kó lọ kọ́lé torí àwọn nǹkan fẹ́ gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. She will pay her set of teeth even though àwọn èèyàn jalè ní justice for Mohbad. Bọ́dá Yomi, ṣé kò dé ti tó náà? Bọ́dá Yomi náà ò fẹ́ kúrò ńbẹ̀ torí kíni? Torí donation. Donation dùn gan. Sentiment làwọn èèyàn fi ẹ rí Yomi ni. Owó tí Yomi ń gbà lásán, owó tó tètè gbà lórí ìkíní, ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan. But that is just it. Àwọn èèyàn ń jalè lójúkorojú lójoojúmọ́. That is it. But mi sọ pé tó bá cancel Àgbàlá Gabriel ni, are we ready to do what he's doing? Àwọn èèyàn tó wà ńbẹ̀ yẹn àbí àwọn èèyàn tó sì máa lọ síbẹ̀, ẹ jọ̀ọ́, ibo la fẹ́ kó wọn sí? Or we, for one thing is sure, we all know that the government don't care. That is it. Ibo lẹ fẹ́ darí àwọn èèyàn yẹn sí? Ṣé ọ̀dọ̀ mi náà máa wá àbọ̀dọ̀ yín? Ṣé ẹ lè gbowó fún wọn? Ṣé ẹ lè sọ fún àwọn fans yín pé ó yá o, ẹ wá dáwó fún lágbájá, wọ́n dẹ̀ máa dá yín lóhùn? Ṣọ́tẹ̀ tí fẹ́yìn gbogbo ara yín lówó. So if you think about it very well, àwọn èèyàn tó sì wà mẹ́ wọ́n sì pọ̀. Ibo náà fẹ́ dà wọ́n sí? Wọ́n ní kí ìjọba wá kó wọn, ṣọ́ dá wọn lóhùn? Ìjọba ò dá anybody lóhùn. So if we cancel the man today, ibo làwọn èèyàn fẹ́ lọ? Ta ló fẹ́ ràn wọ́n lọ́wọ́? Akeem ṣe ẹyọ kan, ó jápa. Ó ní à, ẹ fẹ́ pa òun ni. Wípé òun ò ṣe foundation, òun ò ní NGO. That is it. So ó lè bọ́ séèyàn kan lọ́wọ́ léni. Ṣé ti understand? So bọ́ sí Akeem lọ́wọ́ ni torí pé there is a storyline wípé àwọn scam ọmọdé yìí, there is sentimental story. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a dáwó fún un, ó fẹ́ ṣe surgery, pastor is scam èèyàn báyìí. Àwọn èèyàn buy story yẹn, wọ́n dẹ̀ dáwó fún un. If Akeem bring another person tí ò ní story, ẹ pé ẹ mo fẹ́ ṣe surgery, mo fẹ́ ṣe CS, wọ́n ní kí lọ mú 300,000 wá. Nobody, kò sí anybody tó máa rán anybody lẹ́ni tí. Bí àǹtí Ajara tó jẹ́ celebrity, ẹ̀ rí bó ṣe kú just like that because the story is not selling very well. Bẹ́ẹ̀ni, before you can collect donation, you have to bring a story that people can connect with, that people can be crying on your behalf, that people can feel like, oh my God, wọ́n ní lè sùn lóru. That is how it works. So pé Akeem ṣe lẹ́ẹ̀kan, ẹ̀rí bó ṣe jápa. Àwọn tó wá ń forí sí lójoojúmọ́, lọ́sàn-án, lóru, lójoojúmọ́. Tẹ́rù tẹ́sẹ̀ ò dilẹ̀ ń bẹ́, ẹ jẹ́ á kí wọn. So ibi tí mo fẹ́ kẹ́ wò nìyẹn. Tó bá cancel man yẹn, àwọn èèyàn tó wà ńbẹ̀ yẹn, ibo náà fẹ́ lọ? Ilé yín lẹ fẹ́ kó wọn wá. That is it. So wọn ò sọ pé Àgbàlá ò wrong. Yes, he did something wrong, but he deserve another chance. Moving on. Mo fẹ́ ṣe, mi ò mọ̀ bí a máa ṣe lè lọ́la àbí tílẹ̀ bá dé ṣú bí a máa continue, I don't know. But eléyìí tí Láyọ̀ gbé wá yìí, story Mummy Rosula. Láyọ̀ said, "I will be dropping the true life story and encounter of us, of yeah, one of us had with Rosu Wonkoko today. The story will blow your mind. This woman is diabolical and uses people's glory." Mo fẹ́ bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ yín. Ṣé rí ọ̀rọ̀ use people's glory yìí? Ibẹ̀ gangan ni mi ò tí ì yé mi. If Mommy Rosula wants to give anybody money, mo kàn kọ́kọ́ fẹ́ yọ yẹn out of context ni fún show tí fẹ́ ṣe. Mo máa ṣe show yẹn separately. If Mommy Rosula want to give anybody money, ṣebí transfer sínú account ẹ̀ náà máa ṣe. You don't see her one on one. You don't talk to her. You don't shake her hand. You don't even be in a breathing space that she is. If she wants to give anybody money, she's in Nigeria. She give people in Dublin, people in America, people in Germany, people in UK, people in everywhere, Europe, ibikíbi tó bá wà. And when she wants to give you money, she don't come down to your country to come and give you money. She did direct transfer. Tó wá jẹ́ pé báǹkì ẹ̀ náà ti máa kó owó yẹn fún ẹ. Àbí báǹkì ẹ̀ náà ti máa kó owó yẹn fún ẹ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo náà ṣe lò gbọ́ ẹ? Because ẹ jẹ́ n sọ kíní kan fún yín. If you mismanage your money, one thing tó bá ayé ọ̀tá wa jẹ́ ní Naija ni pé Tó wọ́n bá kó owó fún wa, most of the time, a kì í ní plan fún owó tó fẹ́ wọ ọwọ́ wa. Ibi tó owó yẹn gbà wá ló ṣe ló máa gbà lọ. Tó bá yẹ pé òun ṣiṣẹ́ fún owó ẹ̀, ò ní ná ìnákúnà. But tó bá kó fún ẹ kì í ṣí báyìí, tó dẹ̀ mọ̀ pé ò ní plan, wà á mú owó yẹn, wà á ná torí pé ò ṣiṣẹ́ fún. Wọ́n ní nǹkan tó ò bá ṣiṣẹ́ fún kò ń pẹ́ lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n nǹkan tó bá ṣiṣẹ́ fún tó mọ̀ pé ò làágùn fún ló máa ń pẹ́. So mismanagement of your money. Ó ní mo sọ pé okay, ẹ jẹ́ a tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ wípé okay o, wọ́n lògùn fún ẹ àbí? Àtijọ́ tó ti wá ń ṣiṣẹ́ ńkọ́, ṣó o ṣì là náà still? Àtọjọ́ tó ti ń ṣiṣẹ́ ọ̀hún náà, ṣó o wá fi là ní? Eléyìí tí wọ́n ò gba kádà rẹ̀ kó tó meet Mummy Rosula, ó là. After ìgbà tán kówó fún ẹ, o ò fowó ńlá. Lẹ́yìn ìgbà yẹn náà, o ò là. Ìdílé tó ti wá, ẹ là. Kò sí anybody tó là tó ń tó. So ògùn owó wo lẹ̀ ń sọ gangan? Because I don't understand. I don't understand. Glory wo ló ń gbà? Because kò yé mi. The way bẹ́ẹ̀ ṣe máa ń gbé wọ́n ṣògùn is diabolical, is ṣe kíní kan diabolical. Ó yá, ẹ fún wa evidence. She's not coming to your country to give you money. Báǹkì ló máa kówó tó máa transfer fún ẹ, tó máa kó fún ẹ. Gbogbo yín, you came with false pretense. Eléyìí tó fẹ́ ṣe kíní àmàlà, ó jáde. Eléyìí tó ń gba ṣọ́ọ̀bù fún, ó jáde. Eléyìí tó ń gba eléyìí fún, ó jáde. She has done a lot for all of you. Ẹ jọ̀ọ́, mo máa ṣe show yìí separately o. Kẹ́ lọ get popcorn yín ready because ọ̀rọ̀ tèmi ló máa ń dùn yín. Ibi báyìí la wà. The same way bó ṣe fún gbogbo yín lówó tán gba ṣọ́ọ̀bù fún gbogbo yín náà máa ṣe gbà fún Dorcas. Ẹ jọ̀ọ́, the same person tó fún wọn lówó tó fún gbogbo yín lówó ló máa fún Dorcas lówó. Ọmọ yẹn wà mọ business ṣe. Ṣọ́ọ̀bù ọmọ yẹn ò mà kó gbá wọlé. Ó mà ṣe wà open. But gbogbo yín, ẹ mọ bó ṣe ń tajà, ẹ mọ bó ṣe ń ṣe business, ẹ mọ bó ṣe ń restock, ẹ mọ bó ṣe ń turn profit into making more money. Bẹ́ bá ṣe ń gbowó lẹ ṣe ń ná jẹ. Bó bá ṣe ń ra kíní yẹn lọ́wọ́ yín lẹ ṣe ń náwó oúnjẹ. Ẹ mọ bó ṣe ń restock shop. Ẹ mọ bó ṣe ń manage shop. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèèrè, ṣé wọ́n ò lo ògo Dorcas náà? At least Dorcas ló wà lára àwọn èèyàn tó kówó fún jù. Tí Mummy Rosula tẹ, ìyẹn gan ló yẹ kó kọ́kọ́ lò tán. Kò yẹ kó kù nǹkan kan lára Dorcas ńsìn, torí òun náà ń fún lówó dáadáa. Ṣọ́ọ̀bù ẹ̀ má dúró. Bó máa ṣe ṣe fẹ́yìn, wọ́n máa ṣe ṣe fún Dorcas. Ṣọ́ọ̀bù ẹ̀ má dúró. Ẹ má worry. Ṣé rí, we are coming back concerning that one. Ọmọ kìíní ni yín, ọmọ orógùn ni yín. Ó dìgbà tó bá ti ẹlẹ́dàá yín bomi gbígbóná, kórí yín tó pé. You mismanage your money. Now you are now blaming somebody and helper. Ó dàbí bí TS Kid ṣe máa ń fún mi ní owó, fún mi ní star, fún mi ní gbogbo ẹ̀. Kí wá mú gbogbo ẹ̀ kí n ná jẹ. Kí wá sọ pé TS Kid o, ẹ̀ ń lògo mi o. TS Kid gan kọ̀ Ọlọ́run. I've missed him so much. Ọlọ́run. Wọ́n sọ pé ẹ̀ ń lògo mi o. Torí ẹ ni mi ò ṣe bá yàrá já. Mi ò ṣe ju bí mo ṣe wà yìí lọ. Just imagine how absurd. Eh? You said you needed money for business. Somebody give you what your papa cannot do, your mama cannot do, your government cannot do, nobody, your husband cannot even do. She gave you money for business. But torí pé most of us, we are not business oriented. We don't know how business work. Ó ṣe rí, kì í ṣe gbogbo nǹkan ní pé à mo lè ṣe, ṣèbí lágbájá ṣe, mo lè ṣe. You have to go to school for a lot of things. Customer service gan lásán nílùú òyìnbó. Àwọn tó máa ń ṣe receptionist, wọ́n lọ school láti jẹ́ receptionist. You have to go to school to know a lot of things when it comes to business. Kì í ṣe pé yẹn, ṣèbí ká kọjá sí ṣọ́ọ̀bù ká máa ta ọjọ́ tálájé bá wá. No, there's a lot of things that has to go with businesses. Marketing is part of it.
Customer relation is part of it. Bó ṣe ń bá customer sọ̀rọ̀, ẹlòmíì, ẹ̀rí tó yìn jọ yẹn, tó ń sọ fún pé, "À, ìgbín tó send ó ti yọ dín o, ó ń tàdí ni." Tóyìn mú customer bù ni. Kò sọ̀rọ̀ tí ó pé customer ṣe. Tó bá yá, tí ọjà bá kó gbá wọlé, ẹ máa sọ pé èèyàn kan ló sà sí yín. Bó ṣe máa source fún good product, bó ṣe máa bá àwọn customer ẹ sọ̀rọ̀, gbogbo ẹ̀ náà máa ń kọ́yàn school. Ò bá jẹ́ 3 months ló gbọ́dọ̀ kọ́kọ́ fi lọ school bó ṣe ń run business, kó tiẹ̀ tó gbowó rárá rárá. That is why gbogbo ẹ fi máa ń dojúrú fún gbogbo yín tó jẹ́ pé gbogbo yín ò lè sọ pé nǹkan báyìí lẹ́ ń ṣe. They gave you money, ẹ rí owó yẹn. Ẹlòmíì tó bá tẹ̀ wá ń powó òun dáadáa tó fi ṣe business, kò mọ̀ pé owó tó bá ti pa nínú business, èèyàn tún máa ń dá padà sínú business ni. Ẹni Mummy Rosula tún ni. Ó yẹ kí Mummy Rosula bá yín gbé, ó yẹ kó gbé chair wá, kó wá bá yín jókòó sí ṣọ́ọ̀bù yín, kó máa bá yín tajà yín ni, káyé yín tó lè ta sánsán. Ó yẹ kó gbé chair wá, kó wá bá yín máa tajà. Kí lẹ tún fẹ́? That is it. Okay, ká tẹ̀ wá yọ̀ yẹn tì. Kí ló dé tó jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn náà, ẹ tí ì mú nǹkan rere kan ṣe náà still? Mummy Rosula ló lógo yín o. Àwọn ló lógo yín o. Nǹkan tẹ́ ṣe ń pariwo náà. Àní mò ń bọ̀. Ọ̀rọ̀ tèmi ló dẹ̀ máa dùn. Mo máa sọ dórí ẹ̀yin tẹ́ ẹ gbàṣọ. Torí aláìmoore ló pọ̀ jù nínú gbogbo yín. Wọ́n lógo yín for how many years báyìí? Wọ́n kówó fún yín tẹ́ ẹ náà jẹ. Ẹlòmíì nínú yín gbèsè. Wọ́n kówó business fún ẹ. Gbèsè ilé tẹ́ ẹ gbà tẹ́ ẹ lè sanwó ẹ̀. Gbogbo gbèsè yín lẹ kọ́kọ́ lọ fi gbọ́ náà. Bùkátà lẹ lọ fi gbọ́. Ẹ wá sọ pé wọ́n tún lógo yín. Kí Ọlọ́run kó ṣe kíni, kó gbà wá lọ́wọ́ bìlísì. Ẹ̀hẹn, ẹ gbọ́ Sister Morire. Mo like nǹkan tí Sister Morire kọ. Wọ́n ní one of the issue of Agbala Gabriel I'm only concerned about is the recent issue. God bless you. It's the recent nǹkan tó ṣẹlẹ̀ yìí ni. It's the recent issue. If anybody have problem with past one, they should take him to court. Ẹ mà ṣe o. Recent issue tí màá yẹn ṣe, ti kejì, ti Muyideen, èmi níbi, èmi tiẹ̀ tí ibẹ̀ mo ti zero mind him. I don't have issues with, he has been doing well. I'm not going to sit here with you and lie. The man has been doing well. But I think he's financially stuck. And he doesn't know bí ego ni ò fẹ́ kó fi jẹ́ kó béèrè fún help. He need money himself. The money is not flowing the way it used to flow. So he need money himself to be able to run that organization. But a lot of people are not going to talk like that. They expect him pé everything is just going to fall down like that. No, owó náà ló fi ń run organization yẹn. If you have any issue with Agbala Gabriel, take him to court. But we are not going to sit here and tell you that gbogbo nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ tó ti dá, we are going to rubbish it torí pé ó ti ṣe nǹkan ẹyọ kan tí ò dá. No. Ẹ wò, moving on. Wọ́n ní ẹ jẹ́ kí n ṣe yẹn. Now the next show I want to do is show Mummy Rosula tẹ́ fẹ́ fẹnu bà. Ẹ̀yin lọ̀rọ̀ mi dẹ́ máa dùn. Torí mo mọ̀ pé even your mother's mother, they are all here. Mo mọ̀. I'm too spiritual for me not to know things like that. Pé ìyá ìyá yín, ọ̀gá ọ̀gá yín, ibi báyìí náà ganu sí. Àti show ẹ fẹ́ fi orí Dorcas àti Mummy gbé body, ẹ fẹ́ forí wọn gbára. Mummy gbé body sọ pé àwọn náà fẹ́ ṣe foundation. Ẹni ẹ, Dorcas máa bínú sí. Come on. Ẹ̀yin gan lẹ̀ ń rí oyún inú ìgbín nínú ìkarahun. Gbogbo ẹ̀ lẹ̀ ń rí. Ẹ dẹ̀ lè stand Dorcas. Kò dẹ̀ sí nǹkan tó bá ṣe nínú team yẹn. Ibẹ̀ ni gbogbo yín máa lóṣù sí báyìí. Hey, Allah. Gbogbo yín ò mú àtàwọn èèyàn tó ti lọ, àtàwọn èèyàn tó ti kúrò ńbẹ̀, àtàwọn èèyàn tó sọ pé Dorcas ò mórè, àtàwọn èèyàn tó hate Dorcas, àtọ̀tá àtọ̀rẹ́, ẹ dẹ̀ lè move on náà. Ah, Ọmọ ológo tó ń sọ lóòótọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, it's one hour already. Ẹ jẹ́ a máa lọ. Ẹ má worry. Ẹ join me later for epic show Mummy Rosula. A máa wá parí gbogbo ẹ̀ mẹ́yìn. Kò jẹ́ bó ṣe jẹ́. God bless you. Ẹ má gbọ́ nǹkan táwọn wèrè ń sọ lórí social media yìí. Kíní ni wọ́n, sadist ni most of them. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ pé Mummy Rosula have anybody ṣògùn owó. Àwọn ni ò mówó manage o. Wọ́n fún yín lówó láti lọ ṣe business. Ẹ lọ fi ń gbọ́ bùkátà, ẹ lọ fi ń sanwó ilé. You now run yourself into debt. Ẹ wá sọ pé èèyàn kan ló ń lògo yín. Kán tó fún yín lówó gan, ṣe rógo lò? Ṣé kò tí ẹ̀ sun wọn gan kán lògo yín kan fún yín lówó? Ṣé kán tó fún yín ṣe rógo lò? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti náwó tán gan, ṣe sì rógo náà lò? Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a máa lọ. God bless you. Have a wonderful day. Bye.